Ń pẹ́ lórí mi, èsìkéṣì ti ń bá wa bẹ́ẹ̀.
Ẹ má bẹ̀ jù. Very soon I will get back to you guys.
Ọmọ yàrá tẹ́ ti fi mí dá ẹ mọ́ra yín.
Jẹ́ kí n ṣe sí, jẹ́ kí n ṣe sí, ilé wo ló ń lọ?
Àwọn òṣèlú rèé nínú ilé ni o, wọn ò láfiwé o, wọn ò ní àfiwé.
Tọwọ́ tàwa náà bá wá tẹ ìpìdà tán, ẹ́ à ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tún ìlú yìí ṣe.
Olóṣèlú.
Ọmọdé yaba bí.
Ẹyẹ ló jọ.
Get me a mirror today.
Ṣé kí o ṣe pé o decline ṣá? What is the meaning of that? Mi ò lè pariwo mọ́ ẹni.